Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọlọ́run ò jọ yín wà lọ parọ́ ẹnu jọmọ gbé ẹnu kidnap bí àṣà wọn, bí àṣà ara Jámánì, wọ́n ní kidnap, ó kidnap lọ́mọlọ́mọ, kidnap ọmọlọ́mọ, kidnap, ìkà. Ish, jẹ́ kí n wò jàre ló lélẹ̀. Ní kálukú yín náà lẹ ti ń jèrè iṣẹ́ ọwọ́ yín. Tó bá ṣe dáadáa, wàá bá ń bẹ̀. Tó bá ṣe èyí kejì ẹ̀ náà, wàá bá ń bẹ̀. Ìjáwọ́. Abike is not your regular. Abike is not what? Is not your regular. She is not your regular. Kì í ṣe àwọn ibi tẹ́ bá ní ẹ mọ̀yàn dé, òun mọ Ọlọ́run. Ẹ bá dẹ̀ ti ná Ọlọ́run, ó ti lóhun gbogbo. Ẹ̀yin ni kẹ́ lọ gbàgbára lẹ̀. Ẹ gbàgbára lẹ̀, kẹ́ yé dúnkokò mọ́ àwọn èèyàn, kẹ́ jókòó sínú òkùnkùn, kẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀. Gbàgbára lẹ̀. Ìkà. Ìkà. How many minutes online jàre? Wọ́n ti dóko délé dání mọ́ o, wàláì. Wọ́n dóko délé dání mọ́. Kinní kan lọ́rọ̀ bóyá ó ń bá wọn pò. Gbogbo èèyàn kan irú ń sìn, very dark black man. Irú máàlù yẹn tó bá yẹ pé ó nárò jinlẹ̀, ìyẹn pásítọ̀ yẹn, kánú nárò jinlẹ̀ ni kò ní dọ́dọ̀ ẹ̀, kò tiẹ̀ ní lọ sí lawsuit rárá. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń gbé lọ ilé ẹjọ́. Àló? Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń gbé lọ ilé ẹjọ́. Àwọn míì máa wà tẹ́ pé round table kìíní lè máa settle ẹ̀. Nígbà nísìn, ẹni tó wú lọ kọ́ ló tẹ́ bọ̀ báyìí. Ìyẹn pásítọ̀ yẹn ni o. Ó wú lọ, ó tẹ́ bọ̀ ni. Láì ọmọ yẹn ò bẹ̀bẹ̀. Kò tiẹ̀ sọ pé sorry, ó kàn ń gather evidence ẹ̀ ní ó yá jẹ́ àpàdé ilé ẹjọ́. Fúnra ara wọn ni wọ́n lọ ṣe meeting ní ṣọ́ọ̀ṣì wọn wípé bọ́rọ̀ yìí ṣe ń lọ, àfàìmọ̀ kó má jẹ́ orí àwọn ni gbogbo ẹ̀ máa ṣí. Bọ́rọ̀ yìí ṣe ń lọ, ẹ̀yin ọmọ ìjọ, bá a ṣe ń wò ó, àfàìmọ̀ kó má jẹ́ orí pásítọ̀ ni ó ṣílé o. Ó yá ṣe kí ni, ó yá enter house, ó bá rẹ̀ sọ òkodoro ọ̀rọ̀ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ ló ṣe é ṣe? Ṣé gbogbo èèyàn ló ṣe é dúnkokò mọ́? Ṣé gbogbo èèyàn náà? Ṣé gbogbo èèyàn ló ṣe é dúnkokò mọ́? Kí lẹ fẹ́ pé ó jẹ́ ẹ̀ṣẹ̀? Kí lẹ fẹ́ sọ pé ó jẹ́ ẹ̀ṣẹ̀ ẹni tẹ fẹ́ gbé lọ sí kinní? Ẹ̀yin, as a matter of fact, ẹ̀yin gan lẹ́ṣẹ̀. Odindin ọdún 3 ló fi dákẹ́.
Knowing fully well that she has evidence to defend herself, kò torí ẹ̀ bọ́ta kó sọ wípé, "Ah, ìyá yín, mo ti confront ẹ̀ lẹ́yìn o, ohun tó dẹ̀ bẹ́ mi sọ lélẹ̀. Mo ti confront ẹ̀ lẹ́yìn, ohun tó bá mi sọ ni." Kò torí ẹ̀ ṣe bẹ́ẹ̀. Meanwhile, ó ní evidence. Ó ní evidence tó fi lè yọ rẹ̀. Ó wà lọ́wọ́ ẹ̀. Kò torí ẹ̀ bọ́ta. Ẹ̀yin ni, ẹ̀yin ni. Kò torí ẹ̀ bọ́ta kó sọ pé, "Ah, mo ti máa fi báyé yín jẹ́ wà lọ́wọ́ mi o." Kò sọ. Kò sọ. Kò sọ́jọ́ kan tó fi sọ. Ẹ wá lọ ń dún kòkò mọ́. Ẹ ń dún kòkò mọ́. Kí ló rà ń gbà yín? Kí ló rà nígbà yín? Kí lẹ̀ ṣe? Ìyá control room. Kí lẹ̀ ṣe? Tó o bá jáwọ́ ń sìn, o máa jásẹ̀. Ibi tó o bá dé yìí sí, ó yẹ kó ti mọ̀ wípé kì í ṣàbíkẹ́ àná. So, tó bá jẹ́ èèyàn kan tó lẹ́mìí, tó bá jẹ́ èèyàn kan tó lẹ́mìí ìrònú pìwàdà, tó bá lẹ́mìí ìrònú pìwàdà ni o, wà á ti pera ẹ̀ wọlé báyìí. Ṣùgbọ́n ajá tó bá máa sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Wà á sinmi, ìwọ ló máa lọ wá peace lẹ́yìn. Wípé ẹ jẹ́ ká bá àwọn ọmọ yìí yanjú ẹ̀. Ẹ jẹ́ bá wọn yanjú ẹ̀. Kò sí nǹkan kan tá fẹ́ fi wàhálà ṣe. Ìwọ ló máa máa sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o sì fẹ́ ṣẹ̀sín yẹn délẹ̀ náà ni, ish, Ọlọ́run ò ní jẹ́ kó sú ẹ. Ish. Ọlọ́run ò ní jẹ́ ó sú yín. Ẹ continue. Ẹ bọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Sorry.
Sorry, guys. YBO's crime is her achievement without her. Ìbẹ́yìn lẹ ní tẹ́ bá ti kúrò nínú ayé ẹ̀, ó máa lulẹ̀. Ẹni ẹlẹ́ni dẹ̀ refuse láti lulẹ̀. She refused to lulẹ̀. Tá bá ti kúrò lọ́dọ̀ ẹ̀, kò sí èèyàn kankan mọ́. Kò sí èèyàn kankan wípé ó máa lulẹ̀ ni. Kò ní sí èèyàn kankan, kò ní sí gbá. Ẹni ẹlẹ́ni dẹ̀ wò pé kàkà kóun lulẹ̀, òun máa jà ṣe kí ni. Ọlọ́run dẹ̀ gbé, ó jẹ́wọ́ agbára ẹ̀. Kò lulẹ̀. Kò lulẹ̀ o. Ẹ wo generator ńlá yẹn. Generator ńlá. Big generator ńlá yẹn. So ó mean pé àwọn tenant wọn tó máa máa gbé ẹ̀yìn ẹ̀, wọn ò need láti ra generator wọnú ilé yẹn. That is what it means. Because she's not based in Nigeria. When she's away, àwọn yẹn kàn máa san owó facility maintenance. Bí àwọn máa san fún security wọn, àbáwọn tó máa máa fi maintain when there is no light, they wọ́n máa ní kíní. Tọ́lọ́run bá bo YBO ní àṣírí gan, kó ṣe solar. Kó ṣe solar tó máa tún support, tó máa support light nínú ibẹ̀ yẹn. So that she won't have to be spending. Kó ṣe solar, kó ṣe inverter. She won't have to be spending so much money ní orí energy. She was living her life ẹ̀rí àjùn. Bẹ́ẹ̀ ni. Àní YBO máa ń sọ pé tóun bá, tó bá ní pé kóun yọ ohun tóun regret láyé òun, that she wish she never even experienced. Ìyá yìí ni. Do you know what that means? Ó ra ọ̀tá fún wọn ju ọ̀rẹ́ lọ. Ìyá control room. Ó ra ọ̀tá fún YBO ju ọ̀rẹ́ lọ. Gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe bí ọmọ ìyá. Ẹ lè imagine. Gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe bí ọmọ ìyá kí ìyá yìí tó dé, gbogbo wọn pátá lọ́dọ̀ta. Gbogbo wọn pátá. Gbogbo àwọn brother Àbíkẹ́ Jagaban tí gbogbo wọn jọ ń kóra wọn káàkiri ni. Ó dẹ̀ débẹ̀, ó mórí wọn, ó fi lura wọn. Ó mórí wọn, ó fi lura wọn. Kí wá láǹfààní oore? Oore tó máa ń ṣe. Ó forí wọn fi lura wọn, ó cause rift. Rift láàárín wọn. Wọn ò ríra wọn bí ọmọ ìyá mọ́. Débi pé Pastor Kẹ̀ù gan, ìyẹn ní láti máa sọ fún YBO pé YBO fẹ́ jẹ́ káwọn ṣoríire. Pé YBO fẹ́ jẹ́ káwọn ṣoríire. Wípé ó ń gbé ìyá olówó sá fáwọn. YBO dẹ̀ sọ, ó ló bá òun, lálẹ́ ọjọ́ yẹn lòun bá ṣe pé, ah, ó yá, nọ́mbà rẹ o. Ló dẹ̀ pè lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Wípé mo yọ̀ǹda ẹ̀ fún yín, ẹ lọ máa, because ìyẹn tí ń wò wípé nígbà tó ti ń wò wípé, ah, bóyá ìyá yẹn ló ń ṣe kí ló ti ń pè, ẹ̀mí òun ò dè mọ́ tóun bá ju kíní ilẹ̀, kó má lo àwọn ará bí yìí fóun láti gbé òun ṣubú. Ló bá sọ ọ̀pá lẹ̀. Ṣé defend YBO tó wà ní?
Àwọn ò mọ̀ wọ́n, a fẹ́ bá wọn jáde, a fẹ́ bá YBO jáde, a fẹ́ bá wọn lọ party, a fẹ́ bá wọn ṣe anything. Kò sí nǹkan tó kan àwa pẹ̀lú gbogbo yẹn. A dẹ̀ fẹ́ mọ aláàánú wọn, a fẹ́ mọ ibi tí wọ́n ti ń rọ́wọ́ mú sẹ́nu, kó kan wá. A fẹ́ mọ̀. Kéèyàn máa ní à, ẹ̀yin mo ti ń jà fún ẹ láti jọ́njọ́ yìí, ẹ̀yin lẹ kàn ń ṣe kinní kan, ẹ má wa náà débẹ̀, kí ló kàn mí? Mú ẹ lọ́ọ́ bo. Àwa ò fẹ́ mọ̀. Ìjọ́ téèyàn bá ti ń sọ pé òun fẹ́ máa láàánú ẹ̀, ìjọ́ yẹn ni kò tètè ṣe kíni, kò tètè mọ̀ yí pé ẹni tó wá bá ẹ yẹn, ọ̀tá ẹ ni. Ó ti ń nurture nǹkan kan nínú against you. Fẹ́ máa láàánú ẹ̀, ibi tó ẹ àwọn tó ń ṣàánú ẹ̀. Ìkà tí ìyá yẹn ṣe pọ̀ ju oore tó ṣe lọ. Àwọn oore kárí mi, àwọn oore tó máa fi ń gba àkọlẹ́jìn, kó máa fún lákọlẹ́jìn. Kò ṣoore ₦1 fáwọn èèyàn, kò ní kó fi zero méjì sẹ́yìn ẹ̀, kó lè tóbi. Kó lè tóbi, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Lẹ fẹ́ gbà ń bẹ̀? Ó tún ti wọlé. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ máa jásẹ̀. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ máa jásẹ̀. 2.5 tún ti wọlé, ó ń sinmi lọ́wọ́ ni. She really stressed herself ní Nàìjíríà tí wọ́n lọ yẹn. She stressed herself. She spent 3 weeks in Abuja. 3 weeks. And everybody knows Abuja is not her location when she's in Nigeria. She stays in Lagos more than any other place. But because of the ongoing justice for Iya Ibeji, she was there in an hotel for 3 weeks. Ẹ mọ iye tó bá dé. Hotel, ẹ mọ iye tó bá dé. 3 weeks. Ìgbà tó kúrò ńbẹ̀, in between náà ni wọ́n tún lọ ń ṣe kíní ilé wọn. Lọ ń tò ó, lọ ń ṣe kíní ilé wọn. So bó ṣe wà yẹn sìn, she just need to rest at least for another one week or two. Kókó máa sùn, kó máa jẹun, so that wọ́n á lè recoup energy yẹn padà. From the hands of a strange woman. Ẹ mú wa débẹ̀, kinní kan ò fẹ́ jẹ́ ká ṣoríire, ò fẹ́ oríire wo ló ti wá ṣe látìgbà tí YBO ti lọ sìn? Ẹ bá wa bèrè lọ́wọ́ wọn. Wọ́n ń yọ́ ni bí àbẹ́là. Gbogbo wọn, wọ́n ń yọ́ ni, wọ́n wá hold lójú. Àwọn tá à ń wò tó ń fine pé ah, àwọn people yìí ọdún wọ́n wọjú. Wọ́n wá ń yọ́. Gbogbo wọn ni o. Àṣebàjẹ́ ò ní gbayì láéláé. Àṣebàjẹ́ kò lè gbayì láéláé. Wọ́n ń yọ́ ni. Ò fẹ́ jẹ́ ká ṣoríire, ò fẹ́ jẹ́ ká ṣe kinní kan kinní kan. Ẹ dẹ̀ mọ̀ wípé ohun tí YBO ń sọ gan, púpọ̀ nínú ohun tí YBO ń sọ gan, ìyá yẹn ló ń control ẹ̀. Bí kó ṣe nǹkan ẹyọ kan fún wọn, kó sọ pé mẹ́ta ni, ìkẹrin ń bọ̀ lọ́nà. Òun ló máa ń sọ, kó máa ní kó lọ máa sọ bẹ́ẹ̀. Tá à ń wá nígbà tó ṣí ṣọ́ọ̀bù ẹ̀ ní 2020, ẹ rí kó máa pariwo pé òun ti lọ wo ṣọ́ọ̀bù kan down the street ibi tó ń wà yẹn náà ni àwọn máa ṣí ní white and gold, second shop loading. Kì í ṣọmọ yẹn ló come up with that story. Kì í ṣọmọ yẹn, ìyá yẹn ló control ẹ̀ pé máa lọ sọ́ǹta. Kì í ṣọmọ yẹn ló sọ, torí wọ́n sọrú ẹ̀ fún YBO náà, tí YBO náà bẹ̀rẹ̀ sí ní pariwo second shop loading, second shop loading. Nígbà tí wọ́n ṣí tí tọ́ ṣí, tó bẹ̀rẹ̀ sí ní sọ second shop loading, second shop loading. Kì í ṣe YBO ló fẹ́ sọ. Ohun tó gbélé wọn lọ́wọ́ tán ní kó máa lọ pariwo síta.
Nìyẹn. Ó dẹ̀ ṣẹlẹ̀ sí Táǹwá náà. Ó ṣẹlẹ̀ sí Táǹwá náà nígbà tí ìyẹn náà ṣí ṣọ́ọ̀pù ẹ̀, kò tọ́jọ́ kò tó ṣù ló bẹ̀rẹ̀ sí ní pariwo second shop loading. Àwọn tí lọ wo bẹ̀, white and gold ló máa second shop di sin. Ọdún 4 after, second shop has never come. Ìyá yẹn ló control ẹ̀ pé kó máa lọ sọ. Ẹni tó máa ṣoore fún èèyàn tí ò ní jokun ẹ̀ lẹ̀, wàá tún máa control activities àwọn tẹ̀lé ẹ̀ ṣoore fún. Irú kí nìyẹn? Irú kí nìyẹn? Wàá tún máa lọkàn wọlé máa náà ṣoore fún wọn, ẹ̀yin lẹ tún máa control ohun tó ń sọ, tó ń ṣe nínú ibi tẹ́lẹ̀ ti ṣoore fún wọn. What is that? Ṣé tí ẹ rí alámàlà? Alámàlà, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, á sọ. Ẹ wo títí yẹn, BLLB nìyẹn tí ẹ bá lọ ló bá bọ̀ BLLB. Ibi tó ti gbà tí ọlọ́màjà gbọ́ kùkù òjò ká dọmi inú agbada nù. Ìyẹn alámàlà, ìyẹn gbọ́ kùkù òjò ni. Ó ṣáà níbi tí àwọn Ewúrẹ́ Nation tí wọ́n ṣí fún yẹn tó rọra ń tàmàlà ìjẹ́jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Bí wọ́n ṣe wọnú ayé ẹ̀ nìyẹn pé ibi tó ti ta àmàlà eléyìí tó ṣọ́ọ̀tì o, ńlá pátápátá tó jù yẹn lọ. Ńlá pátápátá, ńlá pátápátá tó jù yẹn lọ làwọn máa ṣí fún. Àfi tó bá máa ṣí lọ́la ló kù. Àfi ọ̀la, ó sì lè ṣẹlẹ̀ lọ́la. Ṣùgbọ́n látìgbà tó ti polongo ẹ̀ fún wa, ààrẹ jẹ́ àròmìrà. Ó dẹ̀ níbi tọmọ yẹn ti ń ta àmàlà ìjẹjẹ tẹ́lẹ̀. Ó dẹ̀ níbi tọmọ yẹn ti rọra ń ta àmàlà ìjẹjẹ táṣìírí ẹ̀ ń bò níbi tí àwọn Ewúrẹ́ Nation, bó tiẹ̀ jẹ́ 49,000 ní owó ẹ sábọ̀dù tó wà níbẹ̀, bíi 39 kò pé 40, kò ṣe round figure. 39,000 lẹ́sàbọ̀dù fún tó fi empower ẹ̀. Ó ṣà ń tó oúnjẹ. Ẹ wá lọ fọ̀gẹ̀dẹ̀, ẹ lọ fi tàn án, ẹ lọ fi tàn án, ẹ lọ fún ní false hope ipe ṣọ́ọ̀pù mẹ́ta ló máa ṣí papọ̀ at the same time. Wọ́n ní ṣọ́ọ̀pù mẹ́ta lọ sọ fún pé ó máa ṣí papọ̀ ní alámàlà, kò rẹ́yọ kan ṣí di bá ṣe ń sọ̀rọ̀ débi pé ó máa ṣí mẹ́ta. Kí ló wà nínú kẹ́ máa fi fígọ̀ kún re? Kí lẹ fi ń ṣe? Kí ni nǹkan kan tẹ fi ń ṣe? Ẹ já béèrè lọ́wọ́ wọn. Kí ni wọ́n fi ń ṣe? Kí ló ń gbà ń bẹ̀? Kẹ́ máa fi èèní sórí oore tẹ́ ẹ ṣe fáwọn èèyàn. Kẹ́ ṣe ẹyọ kan, kẹ́ sọ pé kó máa pariwo méjì, mẹ́ta, márùn-ún. Ṣó ní ohun tẹ́ ẹ fi ń ṣe ni? Ṣó ní nǹkan tẹ́ ẹ ń gbà ń bẹ̀ ni? Ṣó ní nǹkan tẹ́ fi ń ṣe? Ṣó ní nǹkan tẹ́ ẹ ń gbà ń bẹ̀ ni? Ẹ ṣoore ẹyọ kan fáwọn èèyàn, ẹ dẹ̀ ní máa sọ fún wọn pé kó máa lọ polongo, kó máa lọ polongo méjì, mẹ́ta, mẹ́rin. Ìmíì gan wọn ò tí ì ní rí oore yẹn, ẹ ti máa ní pé kó máa lọ ṣe kinní, kó máa lọ ṣe campaign. Oore yẹn ò tí ì ní dọ́wọ́ wọn, ẹ ti ní kó bọ́ síta. Ṣó ní nǹkan kan tẹ́ fi ń ṣe ni? Ẹ́ ó ní nǹkan kan tẹ́ ń gbà ń bẹ́, ó ní nǹkan kan tẹ́ fi ń ṣe. Ẹ tí ì ní ṣoore fáwọn èèyàn, ẹ ti ní kó máa lọ pe pàṣọ. Alámàlà wà lórí TikTok ń sìn tó ń bá wọn fà á já ń bẹ̀. Ish. Ọmọ ọlọ́mọ. Alámàlà ó wà lórí TikTok tó ń fà á já lórí TikTok ń bẹ̀. Ẹ lọ́ máa jẹ́ àpàdé alágbàkú èèyàn. Ẹ lọ́ máa jẹ́ ká bá alágbàkú èèyàn dòwò pọ̀. Gbogbo wọn ò lè bọ́ta wá sọ̀rọ̀ ni ó fún lójú Akílápá onípàrágà. Ìyẹn gan ò lè bọ́ta wá sọ̀rọ̀ ni. Lẹ́yìn pangolo ṣọ̀pù tí wọ́n bá rà, mi ò rò pé wọ́n fún ní sísì láti kó gbogbo pàǹtí tó kó sínú ṣọ́ọ̀pù yẹn. Mi ò rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn ò lè sọ síta gbangba kábíkẹ́ máa ní, ǹjẹ́ mi ò sọ fún yín?
Lẹ́yìn 1.5 year tó ti sọnù ṣọ́ọ̀pù yìí àbí tó ti ṣe kínní, kò sí sísì ẹ̀ nínú gbogbo ohun tí mo kó jọ sí yìí báyìí, torí kéje máa sọ ni gbogbo wọn wá fi ṣokùn àmúmọ́ra ní sóònú ẹ̀kú. Wọn ò lè bọ́ta wá sọ̀rọ̀. Ẹni tó sì jèrè ẹ̀ díẹ̀ òun ni tá à ń wá. Kò dẹ̀ sí nǹkan méjì tó fi jèrè ẹ̀, ó fẹ́ fi knock orí òun àtàbíkẹ́ Jagaban ni pé ìwọ máa róore, ó máa ráàánú gbà ju òun lọ, so that á lè cause the fight. Hey, Jamal Bennett. Jamal Bennett. Uh-uh, long time no see. How are you, sis? How is my bro? Ṣé wàá pa? Hmm? Àfi tó bá máa di gbogbo wọn, oore is coming. Is coming. Is coming. Kí ló dé? Òun ló dá gbogbo wàhálà tó wà ní tí wàhálà tá à ń fà tá a fà tán yìí. Wàhálà tá à ń fà tá a fà tán yìí, òun ni. Ó ní bí wọ́n ṣe ń jàjà wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó kówó orúkọ sí wa. Owó orúkọ sí owó fracas. Ṣé ìyẹn ní 6,000 lòún gbà, £6,000. Esabod sọ. Ẹ jẹ́ á play yẹn. Esabod sọ. Ìwọ ló máa ṣoore fáwọn èèyàn wá ní kó má sọ o. Ìwọ náà ló tún máa di town crier. Wàá máa sọ fáwọn èèyàn. Àwọn tó dẹ̀ sọ fún pé kó má sọ fún yẹn, àwọn yẹn máa feel betrayed pé ah ah, lágbájá gbàdúró rẹ̀ yìí kò sọ fún wa, kò sọ. Wọ́n á feel betrayed, wọ́n á máa nẹ́ni yẹn sínú. Forgetting that pé ìwọ tó tún lọ ṣèké sọ fún wọn lẹ́yìn, ìwọ ló sọ pé kó má sọ. Kò ní sọ ọ́ bẹ́ẹ̀ wípé ẹ in case tí lágbájá ò bá sọ fún yín o, èmi ni mo ní kó má sọ, kò ní sọ. Ó máa sọ ní sọ pé ṣé lágbájá ò sọ fún yín pé òun ṣe nǹkan fún òun ni. Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn tó lè tú odindi ìlú.
Orí tí àwọn wèrè kan sọ pé nígbà tó fún mi lówó mi ò sọ. Nígbà téèyàn ní mọ́ sọ. Ibo ní mọ́ sọ. Mo ní àṣírí bẹ́ẹ̀ ṣe rí mi yìí o. Ní tí máa fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́ẹ̀gbọ́. Ó smart. Ó ní kẹ́ni yẹn wá fún mi ní £3,000. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé èmi ti ná 7,500 fún kóòtù? Àkọ́ àpò ìlàdẹ̀ ń kọ́wó. Mo ṣáà wò pé irú géèmù wo ló fẹ́ play. Aṣọ tó rà sínú box, àwọn Austria lace yẹn náà, Swiss lace ńláńlá. Mi tí ìràn ọ̀pọ̀lọpọ̀, ó lé ní 12 bundles. Ìyẹn ní fúnra àwọn ló ń lọ sí Royal Texas lọ́dọ̀ àwọn Adétòrò pé ńláńlá, oní 650 wà bẹ́ẹ̀, oní 450 wà bẹ́ẹ̀. Mo pàdé ẹni yẹn ní airport. Torí èèyàn máa padà sí UK ǹjẹ́ yẹn. Ó gbé portfolio dání. Ó gbé envelope lé mi lọ́wọ́. Ó ní Rosula fẹ́ bá mi sọ̀rọ̀. Ah, Ajagun ṣẹ́gun lọ́rọ́ lọ́rùn ẹ̀ dì mú o. Babaláwo ò lè gbà yín, oníṣègùn ò lè gbà yín o. Ìyá òṣòro mọ̀rìn ìjà olórí burúkú ni wọ́n wọ̀n lágbára o. Wọ́n ń halẹ̀. Ṣé ń gbádùn mi? Wọ́n bá ní olóòfẹ́ bá mi sọ̀rọ̀. Ẹni tó ń gbógun tì mí, ó tẹríba fún mi. Adé airport, báyìí mo ṣe ra brand new Nissan Qashqai mo gbé lọ. Ó gbé fóònù fún mi. "Hello, my sister." Mo ní, "How are you, madam? I'm sorry for what has happened. Let's forget it and move on. That is why I said they should give you money. They should give you laces." Wá rí gbèrègbè.
Ń bọ̀. Ṣe rí, as at this time, this should be 2019 àbí 2018 or whatever. Ìkànnì méjèèjì ni ọ̀rọ̀ tí olójú dúdú narrate ń bí.
As at this time, AJ ti distance ara ẹ̀ kúrò lọ́dọ̀ ìyá control room. AJ ti ń distance ara ẹ̀, so ó wá ń wá èèyàn. Ṣe mọ̀ pé AJ àti olójú dúdú, ọ̀tá òun gbẹbọ làwọn méjèèjì, regular customer ni wọ́n. So ó ti lọ wet ground sílẹ̀. Hello, ó ti lọ wet ground sílẹ̀ lọ́dọ̀ olójú dúdú so that tí ìjà òun àti Àbíkẹ́ Jagaban bá máa hàn síta, ọ̀dọ̀ títí ẹ̀ lolójú dúdú máa pitch tent ẹ̀ sí. That is it. Divide and rule tactics. That was the whole essence tó fi lọ fún olójú dúdú ní nǹkan tó fún. That was the whole essence. Ṣé ń gbọ́? That was the whole essence. AJ ti ń distance ara ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀. Ó wá wò wípé, ah, tíjà ìbá máa fi brew, òun máa ṣẹ̀sìn part two lọ́wọ́ olójú dúdú, òun máa ṣe ẹ̀sìn part two. So wá wò pé kóun má rẹ̀ ẹ̀sìn yẹn ṣe, ó wá lọ tọrọ àforíjì póun gbé lọ court. Ó lọ tọrọ àforíjì ẹ̀ lọ́dọ̀ olójú dúdú, ó fún lówó, ó fún láṣọ.
Mo ní £1,000. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé èmi ti ná 7,500 fún kóòtù? Àpò àpò làdẹ̀ ń kọ́wó. Mo ṣáà wò pé irú game wo ló fẹ́ play. Aṣọ tó rà sínú box, àwọn Austria lace yẹn náà, Swiss lace ńláńlá mi tí ìràn ọ̀pọ̀lọpọ̀, ó lé ní 12 bundles. Ìyẹn ní fúnra àwọn ló ń lọ sí Royal Texas lọ́dọ̀ àwọn Adétòrò pé ńláńlá, oní 650 wà bẹ́ẹ̀, oní 450 wà bẹ́ẹ̀. Mo pàdé ẹni yẹn ní airport torí èèyàn máa padà sí UK ní ẹ̀yìn. Ó gbé portfolio dání, ó gbé envelope lé mi lọ́wọ́, ó ní Rose la fẹ́ bá mi sọ̀rọ̀. Ah, Ajagun ṣẹ́gun lọ́rọ́ lọ́rùn ẹ̀ dì mú o. Babaláwo ò lè gbà yín, oníṣègùn ò lè gbà yín o. Ìyá òṣòro mọ̀rìn ìjà olórí burúkú ni wọ́n wọ̀n lágbára o. Wọ́n ń halẹ̀. Ṣé ń gbádùn mi? Wọ́n bá ní olóòfẹ́ bá mi sọ̀rọ̀. Ẹni tó ń gbógun tì mí, ó tẹríba fún mi. Adé airport, máa mo ṣe ra brand new Nissan Qashqai, mo gbé lọ. Ó gbé fóònù fún mi. "Hello, my sister." Mo ní, "How are you, madam? I'm sorry for what has happened. Let's forget it and move on. That is why I said they should give you money. They should give you laces." Mo ní, "Thank you very much." Ó ní, "Please, all what you said online." Torí ẹni tó sọ̀rọ̀ fún mi sọ gbogbo tó ń lọ nínú ayé ẹ̀, nínú ilé ẹ̀, tó sọ fún mi. Meanwhile, ọkọ ẹ̀ náà sọ wípé tó bá fún yàn ní nǹkan, ó máa ń gba nǹkan padà. Èmi nǹkan abẹ́mi gbogbo ẹ̀ lèmi sọ́ngbà yẹn tó fi gbé mi lọ court. Ó ní toró láwọn house girl tó ń ṣiṣẹ́ fún. Ó wá wò pé kan nínú àwọn house girl yẹn ló wá bá mi tó sọ̀rọ̀ fún mi. Ó wá ní, "I will give you more money." Ó ní, "Save my life." Ó ní, ta ló sọ̀rọ̀ fún mi? Mo ní, "I don't disclose a source." Mo ní, "I'm sorry, madam. You want me to return all what you bought?" Ó ní, "No, no, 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 no." Only because our life is not safe. There's some truth that is going on inside my house. No, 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 no. There's some truth that is going in my kini kan. Mo ní, "No, madam." Mo ní, "I always love to face the music myself. I don't disclose the source."
Ó ní, "But I don't want anybody to know that I gave you this thing." Mi ì dẹ̀ sọ kankan. Mo kàn sọ fún ọ̀rẹ́ mi tó súnmọ́ mi ni. Mo ní, but bí máa kó lè sìn délé, máa fẹ́ túrà máa yà sí mọ́mọ́.
Wèrè tùwárí, wèrè wo?
Mo ní kó máa wọ̀ ẹ́. Mo sọ fún ọ̀rẹ́ mi. Mo tún padà dé Dublin. Ó tún ní kẹ́ni yẹn san another £3,000, making 6,000 sínú PayPal mi tó fẹ́ mọ ẹni tó sọ̀rọ̀ fún mi.
Jẹ́ 6,000.
Ẹni yẹn ti di speaker nísìnyí o. Nínú ìwé ló wà tẹ́lẹ̀. Kódà tí bá fẹ́ kó bẹ́ẹ̀ ni yẹn, tí bá gẹ́ni tí mo fẹ́ pààyàn lára. Ẹni yẹn ti di
Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa ní oṣù, irọ́ níbẹ̀ yẹn. Tó bá ní ta ló jèrè ìyá tá à ń sọ yìí, ta ló jèrè ẹ̀ jù? Olójú dúdú ló jèrè ẹ̀ jù, £6,000 within the minute, within the minute, within the hour. Ó gba 3,000, ó gba £6,000. Àwọn èjè tó fẹ́ pa báyìí, tó fẹ́ yín lọ́rùn, mi ò rò pé jẹ́ lè ṣí £6,000. Àló, mi ò rò pé AJ wọ́n máa lè ṣí £6,000.